Bilingual program today. I have with me people from the deep down inside of Ilorin, and let me say Kwara State at large, or let me say the Emirate, or if I will say it better, the Kwara Central. I have with me the movers and shakers of IYED, Ilorin Emirates Youth Development Association, with me. With me today, I have the president of the association and the PRO. You're welcome on the show, sirs.
Thank you.
Let me start with, well, as a boy from Ilorin, I'll tell you, I think for the first time I'm saying that I'm from Ilorin today on this program. And if I may ask, I don't know the president, I don't know the PRO yet.
Oh, wow.
so Let me start with the president. Who is the president?
Okay. So, my name is Abdullahi Babatunde Salah, the national president of the Ilorin Emirate Youth Development Association.
Which means my daddy from the other side will be the second person.
Your dad? I say Ilorin Emirate Youth Development Association, I say
You can be a dad too. I can be a dad.
Okay, I'll be a dad very soon. But for now, I'm in this studio. I'm the youth.
All right.
I'm the PRO of the Ilorin Emirate Youth Development Association. My name is Mohammed Uthman Jagowa.
All right, sir. Yeah. All right, as I've earlier said, the program today will take a new dimension. As you all know, it's always been unilingual, but today it will be a kind of bilingual program. We will go foreign and most importantly, we will go native for the people at home to know what we're saying. So, sir, let me start with the president. Sir, when we hear IYED, Ilorin Emirate Youth Development Association, this association has a history. This association has sister associations. Like, if I may ask, when did the association start existing?
Thank you very much. The association started years back. Let me just say the origin of Ilorin Emirates Youth Development Association started from studentship. When we were students of a tertiary institution, you know, Ilorin Emirates Youth, Ilorin Emirates Students Union. That was then around 2011, 2012. We are the leader of Ilorin Emirates Students Union National Headquarters. Majority of the principal officers of Ilorin Emirates Youth, we started from studentship. So, you know, then our initiative, the way we operate then, move His Royal Highness, Mai Martaba, the Emir of Ilorin. You know, the leadership of that as their junior is a year leadership. You know, the students union, they will just have 1 year tenure. They always have 1 year tenure. During our own time, when we come together, the like of the president, when the emir sees that this caliber of people that come together as the student union leadership of that Ilorin Emirate Student Union National Headquarters then, when we are about to finish, the emir now told us that, "Oh, you people, you really try. He has never seen kind of this formidable youth. And then when you are going, he doesn't want us to go like that. He don't want us to live like that. You know, when you finish as a student, you should continue. Have something again that will bring you people together. You shouldn't live like this because your initiative, you really enjoy our tenure because we make things, good things then." So he now ask us that after the studentship, you should continue as a youth so that when you are no more a student, you should have something doing again that will benefit the community, that the community will benefit from it. You will metamorphose from that to IDPU. So that was when all this started. It was the initiative of the Emir of Ilorin that asked us, you people should not leave yourself like that.
Should continue doing good things for the community. So it was him that asked us, even when we want to register the association started around 2013, 2014. So we planned it. The caliber of people that came together during studentship, then we now move on to form this Ilorin Emirates. It wasn't Ilorin Emirates Youth Development Association initially. We formed a lot of names. When we want to register at the CAC, they asked us not because the first Ilorin Emirates Youth Development Congress, all those names. So it was the emir now give his consent that, okay, you people should be bearing Ilorin Emirates Youth Development Association. He wrote it with his own handwriting that you people should, yeah, this is good. And the acronym HIDA, EYIDA. So, you know, it was him who called EYIDA, HIDA. So REYDA. So that was when this started around 2012, 13, when we live as a student, we continue like that. So that was when, and then we registered, we fully registered 2014 at CAC.
Let me go to Alhaji Jakuma. As gẹ́gẹ́ bí ẹni tí ó ti gbé Ìlọrin, tó ti wà nínú Ìlọrin tipẹ́, the ẹgbẹ́ IDA tí ààrẹ ẹgbẹ́ ṣẹ̀ sọ̀tà yìí, kò ń ṣe irú rẹ̀ nìkan ló wà nínú Ìlọrin. Mi ò fẹ́ dárúkọ ẹgbẹ́ kankan, màmá a mọ̀ wípé àwa Ìlọrin a fẹ́ràn kí a mọ̀ kó ara wa jọ púpọ̀ láti orí àdúgbò ni, tá a bá tún pàdé ara wa ní iléèwé gíga tí a kóra wa jọ gẹ́gẹ́ bí Ìlọrin Emirates, I mean Emirates Student Union, gẹ́gẹ́ bí a sì lè ṣe nǹkan wa. Now, mo fẹ́ béèrè lọ́wọ́ alukoro ẹgbẹ́ wípé kí ni ìbáṣepọ̀ tó wà láàárín ẹ̀yin àti àwọn akẹ́kọ̀ọ́ tí ẹ̀yin ti jẹ́ rí tó wá metamorphosize sí IDA lénìí?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Hopefully, if not because this program is a community program and we need to talk to our people at grassroots level. So I just say can follow my president in the normal official language, because we need to let people know that this thing is a community program. So maybe that's why you see as we speak our local language, because there's no any development country or state or local government. You can't develop without your culture, you can't without your norms and the value of that community. That's the problem we have in Nigeria. Most of our people have neglected the background, the culture of the society, now bring another culture of the other country to this. So I like the way you are doing this program. It's very good. Basically, let me start like this. Pé president wa ti sọ kókó tí ó mẹ́gbẹ́ yìí wá gẹ́gẹ́ bí ọ̀gá wa. Láfikún wọn, kí n tó lọ bí àjọṣepọ̀ tó wà ní àárín àwa pẹ̀lú, àti pé àwọn ẹgbẹ́ kan ti wà. Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi rabbil alamin, a dúpẹ́ fún Ọlọ́run. Bàbá wa ọlọ́lọ́ ọba lórí ọ̀rẹ́ àti gbogbo agbègbè ẹ̀, ṣé o, ṣé o, Ọlọ́run kó jẹ́ ká rí ẹ̀mí ọba pẹ́, kí ó ṣe wọ́n ní arúgbó ọba, kó jẹ́ ká dùn àti wọn náà gbà. Wọ́n ní foresight gan. Ọba tó ní ọjọ́ iwájú, tó ní ìrònú ọjọ́ iwájú ni wọ́n. Tí wípé tó bá rí yẹn lé ní báyìí, irú ẹ̀bùn tó lọ bùn wọn, wọ́n lè decide pé ìgbà tó bá fi dọ̀la lọ kí lè rí báyìí. Òun ló fà á gbà tí a fi wà lọ́mọléèwé gẹ́gẹ́ bí president sọ. Kò kàn rí bẹ́ẹ̀ lásán. First tó pàdé ní student union gbà yẹn, àti àwa tá a jọ pàdé ara wa, tá a jẹ́ principal officers then, ní tí a jẹ́ ìkan nínú executive ìgbìmọ̀ tí ń darí ẹgbẹ́ ọmọléèwé gbà yẹn. Gbogbo wa la ti fi àsìkò kan di àyè kan mú ní ilé ẹ̀kọ́ gíga wa ká tó wá sí ibi gíga tá a pè ní national headquarter.
Our national president wa gbà yẹn as a student in Kwara. Èmi mo ti gbà kan jẹ́ president Ìlọrin Emirates Student Union, College of Education. Our this president, general secretary of Ìlọrin Emirates Student Union, Ìlọrin Emirates Youth Development Association, àwọn náà ti gbà kan jẹ́ president Ìlọrin Emirates Student Union, University of Ìlọrin. Then now come back to our vice president, immediate current vice president of the student youth. Àwọn náà ti fìgbà kan ṣe president Al-Hikmah University. Àwa yìí la wá pàdé as national body gẹ́gẹ́ bí alákòóso nígbà yẹn. Ó jẹ́ kí nìyẹn kó mú a lot of experience wá pé ó ti head kan nínú ilé ẹ̀ as a local chapter. Àwa pàdé as national body pé ibi gala wà yìí o, ibi yìí. So experience tó kálukú ń gbé bọ̀ wá gádà rẹ̀ jọ, ó fà á tó jẹ́ pé activities wa yẹn ó wá fẹ́ dàbí gbà tó pé ṣé ọdún kan náà làwọn eléyìí dẹ̀ fẹ́ lò ní ọlọ́mọléèwé. Ìyẹn ó jẹ́ kí wọ́n gbàgbọ́ wò pé àtàwọn eléyìí náà máa ń ṣe léyìí lọ lónìí. Àríbẹ̀ láti mọ̀ àti student láti mọ̀ pé a ní n ta lè ṣe fún ìlú wa yìí lọ́jọ́ iwájú. Kí n dáhùn ìbéèrè tẹ́ béèrè, student union, àwa ti rí nísìnyí pé organs mẹ́ta kan ló wà nínú ìlú yìí báyìí. As the three ìpele mẹ́ta ló wà nínú ìlú yìí. Either you like it, bóyá ẹ fẹ́, bóyá ẹ fẹ́ yẹ kọ́ o, a ní national association tó comprise the entire Ìlọrin Emirate, either youth, either young one, either old, either female, either male, either whatever tó bá wù ilé category tí ẹ bá fọ̀ sí pé tó wà ní tó bá ti jọmọ Ìlọrin, under IEDPU lọ. Is that student, is that whatever, gbogbo ẹgbẹ́ tó bá lè wà nínú ìlú yìí lẹ́yìn Emir of Ìlọrin, the next person tó jẹ́ the highest hierarchy. Tá bá sọ̀rọ̀ Emir of Ìlọrin, gbogbo àwọn balógun ti wà o, imam sì ti wà o, traditional ruler yẹn ti wà o, but ní ẹgbẹ́ IEDPU nìkan, under àwọn ní gbogbo ẹgbẹ́ ò lè wà. Lẹ́yìn yẹn, àti ní youth tó fẹsẹ̀ múlẹ̀. We have a lot of youth ládùúgbò káàkiri nínú ìlú náà, because tí ẹ bá ṣe youth àdúgbò yín, o ò lè dé youth Ìlọrin Emirates Youth Development Association. Kò possible pé èèyàn mọ president wa rí nísìn, mo fẹ́ mọ wá IYDA. It's not possible. O gbọ́dọ̀ kọ́kọ́ gba channel Bakata Youth Development Association lápèjúwe, Ọjà Gbọ́rọ̀ Youth Development Association. Àwọn yìí láti bẹ̀rẹ̀ nìyẹn ti lè move wá sí IYDA láti wá ṣe. Òun ló ń jẹ́ bí ibi tó ń so wá pọ̀ pé across board, pé tá a bá ti pàdé, a bá débì, àwọn sọ̀rọ̀ kan. So youth wa ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta ni student. Mo fi pè ní ìpele mẹ́ta: IEDPU, IYDA, Student Union. Student Union yìí, bí IEDPU ṣe pẹ́ lẹ́gbẹ́, àwọn náà tẹ̀lé wọn. Youth lè tí wọ́n wá before IYDA, wọ́n lè gbọ́n tí exist, but pé youth yẹn exist tí wọ́n wá mọ̀ pé ẹgbẹ́ ọ̀dọ́ kan náà tún wà tí ó wà tí ó unite gbogbo ẹgbẹ́ ọ̀dọ́ ìlú pọ̀, IYDA. So ló fi jẹ́ pé category mẹ́ta pọ̀. Ẹ wá lè wà kó má jọ ọmọléèwé kó tó lè di youth. Ẹ ò lè má ṣe youth kó tó lọ di IEDPU. No, IEDPU bá a ṣe wà yìí, bá a ṣe dòkó yìí láti rí ọ̀gá wa bọ́lọ̀ jẹ́ mi ogun, gbogbo ń tá a bá wò lè ṣe nínú ìlú yìí, tá a bá ti wọ starting age, starting time, a máa move sí IEDPU. Tí a bá fi lè move sí IEDPU, definitely à ń ṣe nítorí pé bóyá torí rí ara wa, because ibẹ̀ yẹn náà, tó bá tó time tó kí ìlú tó nídìí wa, a ní láti lọ bẹ̀. So ìbáṣepọ̀ tó wà láàrin ọmọléèwé àti IYDA ni pé kódà nínú constitution wa, nínú òfin ẹgbẹ́ wa, ó ti jẹ́ ká mọ̀ pé anybody tí ó bá ti ń kàwé lọ́wọ́ kò gbọ́dọ̀ di leadership, kò gbọ́dọ̀ wà lára leadership IYDA, torí pé a gbọ́dọ̀ mọ̀ ṣe the same thing. Àwa máa gbọ́dọ̀ mọ̀ ṣe nǹkan káwọn mọ̀ ṣe nǹkan míì. Tí mo bá wà ní school ní tí mo wà ní University of Ilorin lápẹjúwe, mo wá jẹ́ PRO Ìlọrin Emirates Youth Development Association, kò rọrùn fún mi kí tó máa lọ school, tó máa lọ sọ pé èmi tó ní secretary Emirates Student Union. Gap tó wà láàrin wa ni pé àwa méjèèjì a nídìí àjọṣepọ̀. Ní táwa bá rí ní youth, ká fi support wọn, advice tá a bá ní, tá a bá lè fún wọn, àwa fún wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn IEDPU, kódà constitution ẹgbẹ́ wa sọ pé anybody Ẹni tó bá ti jẹ́ national president Ìlọrin Emirate Descendants Progressive Union, which is IEDPU, automatic board of trustee IYDA. Tó bá ti dé pé IEDP president ní, automatic BOT Ìlọrin Emirate. Tó a lè ṣe anything lẹ́yìn IEDP, because IEDP president wà lára àwọn tó take, tó fún wa ní approval program wa. So I'm very sure very soon the student union will now, àwọn náà máa come on board láti jẹ́ pé wọ́n mọ̀ pé ẹni tó bá jẹ́ president IYDA, pé in future tí relationship yóò fi lè wà together bí IYDA ṣe ṣe, tí national president IEDPU ń jẹ́ automatic board of trustee, I'm very sure àwọn student kan ló dé very soon, ọ̀hún lè jẹ́ àwọn tó wà mẹ́rin náà láti mọ̀ pé anybody tó bá jẹ́ president Ìlọrin Emirate Student Union, ó gbọ́dọ̀ jẹ́ automatic adviser fún student union, so that channel yẹn ó lè mọ rọrùn oore, wọ́n lè jọ mọ ní kankan, because the same aims and objective làjọ gbé lọ́wọ́, ọ̀nà tá à ń gbà operate ló yàtọ̀. So we are, in fact, relationship tó wà láàrin wa ó wà okay gan. So that's all.
Thank you very much. Thank you very much. Now, we've talked about the relationship between the youth and, I mean, from what Alhaji Jaguma is saying, I came to realize that IYDA is serving as the bridge between the students and the elderly. So I think afárá yẹn ṣe nǹkan táwọn fi ń ṣe, táfárá bá ti já, kálukú kò sódò lóko. Ọlọ́run ò ní jẹ́ gbogbo wa kó sódò. From what you said, you talked about the existence of IYDA, you know what I mean, the rancor between changing it, I mean, trying to make a name, trying to pick a name, and then the CACs. But I'm very sure that since that time, since those times, there would have been some achievements, because as at today, as of right now, there are achievements that everybody could see. But what about those ones you've been doing that have not been, I mean, publicized as the ones you just did now? Can you tell us some of the achievements of the body?
Thank you. Alhamdulillah, like you rightly said, we have a lot of achievements. We thank God for that. We really thank God. Because if you are doing something and then nobody really appreciates you, that means you are doing nothing. Thank God people do appreciate us. You see, the PRO said that we have different youth associations in the various communities. So those groups come together. So we are doing this together, not just only YIDA alone. All the local association, youth association in various community, whether in the Ilorin metropolis or the suburb. So we are together. So they do appreciate us because we want to do anything, our aims and objective is to empower the youth. If you want to empower youth, you must go down to the grassroots. And then we are doing this. We look at it, what are the problems? If you want the youth to develop, what about the parents? You know, you must start from where you think this thing so many to the community. Like if you look at our mothers in the community, we start from them. If you want to empower them, those that are doing petty trading, and then this is what we've been doing for so long. We started from, even at times we used to do firewood for empowerment. You go to your community, the downtrodden people, those that are need those things, we go to them, what are your needs? Then we'll do our research. Those associations in the various communities will bring names for us. These people need this, they need certain items, they need the grinding machine, the sewing machine, all those things. Even the petty traders, then we now go to the market to get what they need for them. This is what we've been doing, and they really appreciate it. By appreciating us, that is most achievement. They do appreciate us. That's our achievement. And apart from that, we've done a lot of things. The achievement, when we get to certain stage, we try not just to empower our mothers or the youth, the less privileged. We also, the members, we are all graduates.
We are all graduates. We are all graduates. We need to secure us. So we now look, go to the people, the government. So that is where the government comes in. Because if you want to achieve any non-government organization like us, you have to do something with the government. You have to have a synergy with them. Eh? You cannot do it alone. It is from the government who get what you need. So we want employment for our people.
Ìwọ́n pẹ̀lú ẹ̀yin tẹ́ gbé wa wá náà, èyí tó jẹ́ gẹ́gẹ́ ló Yorùbá ìjìnlẹ̀ tí ó jẹ́ òdodo ọ̀rọ̀ àtiwájú àtẹ̀yìn àtàrin àtẹ̀gbẹ́ ẹgbẹ́ yìí, kì í ṣẹgbẹ́ olóṣèlú. A non-political organization, basically for the community development. How to bó la ṣe fẹ́ move ìlú wa sókè, bó la ṣe fẹ́ ran àwọn èèyàn wa lọ́wọ́. Tá bá sọ pé a fẹ́ move ìlú wa sókè, a fẹ́ ran àwọn èèyàn wa lọ́wọ́ láti lẹ́lẹ̀, láti sàlẹ̀ tí èsì láàrin, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Tẹ́ bá fẹ́ láṣeyọrí tí ó ní ìtumọ̀, tí ó ní ìtumọ̀, ìjọba tí ń bá ń bẹ lóde, bí wọn bá wá yín, ẹ̀gbọ́n wá wọn. IYDA a lè sọ̀nà, IYDA a lè kọ́lé ìwé. We don't have money to do that. A mọ̀ sọ́ọ̀sì fún yín, but ìjọba IYDA lè lọ káàkiri kọ́ mọ̀ pé ibí yìí ilé ìwé ni wọ́n nídìí, ibí yìí ọ̀nà ni wọ́n nídìí. Tá bá ti ń ṣe yẹn, àti aims and objectives wa ti ń ṣiṣẹ́, but àwọn tó ń lè ṣe náà ní àgbọ̀ ìlú wa. That's the meaning of à ń ní ṣe pẹ̀lú ìjọba, but basically and not for any party. Tó bá ti jẹ́ ọmọ Ìlọrin, ọmọ Kwara, tó sì nífẹ̀ẹ́ Kwara, nífẹ̀ẹ́ Ìlọrin, kò sẹ́ni tá a lè dọ́dọ̀ rẹ̀, tá a lè reach sí fún ìrànlọ́wọ́. Recently, kì í ṣe olóṣèlú, empowerment tá a ṣe parí, borehole mẹ́rin, motorized borehole mẹ́rin lẹ́gbẹ́ yìí facilitate wa sínú Ìlọrin Emirate yìí. Ọyọ kan ní Mòrò, ẹyọ kan ní Asa. The third one and the fourth one, a fẹ́ à ń sì ń wà lérí pé is either Ìlọrin South or West or East, but à ń concentrate, à ń ṣe ní gbìyànjú pé Mòrò àti Asa, àwọn ará Ìlọrin Emirate ni wọ́n. Àmọ́ ọwọ́jà ìjọba àti ẹni tọ́lọ́run bùkún nínú ìlú kì í dọ́dọ̀ wọn bọ̀rọ̀. Wọ́n máa ń wà lẹ́yìn ara wa náà dẹ̀ ni wọ́n. Àwọn òpè bóyá méjì tó tó kùn gan, ká tó gbé kan lọ Asa, ká tó gbé kan lọ Mòrò. But tẹ́ bá dé Ìlọrin South, Ìlọrin West, Ìlọrin, ẹ̀rí ibi tí wọ́n ti nídìí omi náà, àwọn kan wọ́n fún wa. To have four motorized borehole is very good achievement, because omi, ẹ̀yin lè àwọn lè bu ẹ̀rọ àgbẹ̀ bu lẹ̀ sọ, water is what? Water is life. Ìkẹ́ fáwọn èèyàn lómi, it's not easy. Níbi àwọn kan náà wọ́n rí gbìyànjú wa náà fi sọ pé ẹ̀tọ́ wa gba omi. So lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, lára àṣeyọrí tàbí lè sọ pé kò sí bá a ti fẹ́ ṣe without government, kudos to government of President Muhammad Buhari, so and Kwara State government, because tàbá sọ pé kò àìṣẹ́gbẹ́ olóṣèlú, iṣẹ́ tí president sọ pé a secure, olóṣèlú ló facilitate ẹ̀, ló fún wa. National Assembly Service Commission, Road Safety, Ministry of Education, Ministry of Information. So like that, a ní jìnnì tí ń fún yẹn ní employment nínú ilé àwọn kan náà ni ó. Recently, the program wa ta ṣe ta fi mark 25 years anniversary baba ọlọ́ba Ìlọrin, NDE, National Directorate of Employment, wọ́n fún wa ní slot 1,000 empowerment loan for petty traders, 10 10,000 naira times 1,000, 10 million naira from government. Is not kì í ṣe individual. NDE is under government. Government Buhari, President Buhari, àwọn náà tí approve. Bí o bá sàpúfà àlegbà, wọ́n lè gbé wá sí state, sí NDE state yìí. Tábà ní àṣepọ̀ pẹ̀lú ìjọba, tí Kwara State government bá move pé no, ah, no, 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 wọn ò mọ̀ ṣe Wọn mọ̀ sí tá à ń fẹ́ àwọn youth eléyìí ọ̀tọ̀ ní tó ń ṣe, ẹ mọ̀ kó nǹkan bá ń fún wọn. We have another youth tó ń ṣe bẹ́ẹ̀, alẹ́ rí gbà, but they know and wọ́n dẹ̀ mọ̀ pé tá a fẹ́ fi ṣe nìyẹn. Àwọn náà support wa pé àwọn ọmọ ìlú wa tí wọ́n ní í ṣe pẹ̀lú wọn náà, wọ́n facilitate kìíní yìí. Achievement ńlá ńlá ni, because tẹ bá fún àwa ní orí ọ̀fẹ́ kan nínú ẹgbẹ́ wa yìí tí a lè mọ proud lé lérí, tá a sì fi ń dúpẹ́ fọlọ́run. Àwa mẹni tó ní di ₦5,000 nírọ̀lẹ́ yìí tí ayé rẹ̀ lè dá lọ́la. We can get it. You don't need to waste money pé when mo examine the 100 billion. No, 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 you are wasting your time. Tẹ bá ti lọ sàlẹ̀ ibi tí wọ́n ti ní ìdí ẹ̀, àwọn kan bẹ kerosene 50 litre ni wọ́n fi ń bọ́ family. Wọ́n máa lọ rà á, wọ́n máa tà ní ìgò. Tẹ bá sọ pé ayé ń da, ayé ó da, ayé ó da, kò lè dá lẹ́ẹ̀kan náà, díẹ̀ díẹ̀ náà ni kó tó wá débi tí ibi ó ti pa àwọn èèyàn kú. Ìyá tó ń tóbi, ẹ fún ní 10,000 kó fi ṣe empowerment. Tẹ bá fún ìyá tó ń tóbi pé empowerment ní fi robi, tá a fi rí tí a fẹ́ fáwọn èèyàn wa, we ready. Àmọ́ pé ẹ wá gbé àsíá ẹgbẹ́ APGA lọ́wọ́, wọ́n wà ní IYD ní chairman nu, member executive IYD kan ní chairman nu party kan ní APGA, àbí ní ti ẹgbẹ́ ẹlẹ́dẹ̀, ẹgbẹ́ ló party tá à ń ṣe, Emirate ní party tiwa, development ìlú ní party wa. So whoever tó bá wá ní party tó ti bá táwa gbé lọ́wọ́ mu, we ready to join them. That's all.
Now let me come back to you.
Yeah.
Ẹ ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìyàsípò tó wà láàrin ẹgbẹ́ IYD àti ẹgbẹ́ àmì àti ìjọba àti àwọn èèyàn, àwọn ọ̀tọ̀kùlú. Kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ẹgbẹ́ IYD àti àwọn tó ju wọn tó lé tó ju wọn tó kù tí máa sọ ọ́ bá àwọn ọba Ìlọrin? Bàbá ọba Ìlọrin, ẹ má bínú mo ṣe sọ àwọn balógun wa nínú Ìlọrin.
Ṣé
Alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì wa ni ẹ sọ̀rọ̀ àṣà, ìjọba ìbílẹ̀ Àṣà àti Mòrò. Bẹ́ẹ̀ ṣe sọ nísìn, ẹ lójú tó lé ojú tó kò ní, kò nídìí kí ẹ sọ káwọn èèyàn tó mọ̀ pé ojú tó lé ojú tó kò ní. Kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àtàwọn àwọn ọmọ onílẹ̀ ìlú tí ń ṣe àwọn ọba àtàwọn olóyè ìlú?
Language tẹ́ fi parí rẹ̀ yìí ni onílẹ̀ ìlú nílọrin yìí, gbogbo ibi tí ọwọ́jà Ìlọrin Emirate dé, local government márùn-ún, gbogbo ibi tọ́wọ́ rẹ̀ dé, kò sẹ́ni kankan tó ní ọba Ìlọrin lónìí nílùú yìí. Ìlọrin Emirate Council wa yìí o, tó comprise five local government: Asa, Ìlọrin South, Ìlọrin West, Ìlọrin East, Amoro. Tọlọ́hun ni, tí àwọn òjíṣẹ́ Ọlọ́run ni. Àmọ́ láyé ń bì yìí o, ọba Ìlọrin ló ní. Ìjọba ẹ̀rí tẹ bá wò ó dáadáa, ìjọba ló nílẹ̀ o, ìjọba ló ní gbogbo ìlú o. Àmọ́ ìjọba náà mọ̀ páwọn kan ní í ṣe àmójútó rẹ̀ kíjọba tó dé. Gbogbo àwọn tẹ́ rí tí wọ́n ń ṣe àmójútó ìlú kọ̀ọ̀kan tẹ́ dákọ̀ wọn, ọba ló yàn wọ́n síbẹ̀. Àwọn ọmọ wọn táwa wá jọ ń ṣe pọ̀ wọn, àwa ní iṣẹ́ ọba làwa ń ṣe kì. Ẹ̀rí pé president tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn pé ọba ló we have ẹ̀dá aníwèé yẹn, green biro, handwriting ọba náà fi kọ Ìlọrin Emirates Youth Development Association. Ọlọ́run jẹ́ mi ọgbógun. Àwa gbọ́n mọ̀ pé yóò rí báyìí, torí pé ẹ̀mí tá a ti tọ́nà tí ní ká fi díẹ̀ díẹ̀ tá a rí yé, ó tó ká ní kí Ọlọ́run tó gbàdúrà ló yìí sí jù báyìí lọ positively, kọ́lọ́run kó sì mọ̀ bùkún àwọn tí wọ́n ń náwó sí wa. Àjọṣepọ̀ tó wà láàrin wa náà ni pé gbogbo àwọn ìlú tẹ́lẹ̀ tẹ́ dákọ̀ yìí àti ọkọ̀ bá ní àwọn tó ń lólóyìn bẹ́ẹ̀, ọba lọ́rọ̀ wọn lọ́bẹ̀, ọba lónìí ìlú, ọba náà ló foyè jẹ. Ẹ̀wọ̀n lè jẹ́ wọn bóyá last Friday yìí bí olóyè mélòó. Every Friday tẹ́ bá ń monitor Emirate Council wa dáadáa, every ẹ mọ̀ rí wọ́n wé láàní aláǹgbá eléyìí, wọ́n wé láàní mọ́gàjì lọ́ndà àwọn aláǹgbá kan, lọ́ndà àwọn balógun kan. Ẹ bá rí inú àwọn táwa yẹn sìn, ọmọ onílù òní fẹ́ kójú kan bẹ láàrin wa táwọn náà mọ́gàjì ààrẹ. So ara àwọn olóyè ọba ni ọba ní láwọn ṣe. So àwọn àjọ ní àjọ ń ṣe é pọ̀. So àwọn ọmọ wọn náà ń bá wa ṣe. Gbogbo balógun mẹ́rẹ̀ẹ̀rin, àwọn ọmọ wọn náà àjọ ṣe, torí pé balógun ti rí, àwọn balógun ti rí wa. Torí ẹ béèrè pé kí lájọṣepọ̀ tó wà láàrin wa, àwọn balógun ti rí wa rí pé Iṣẹ́ ọba làwọn ọmọ yìí ń jẹ́ kí anyway tó bá ti rí wa, ẹ mọ̀ bí a ṣe rí sáwọn olóyè tẹ̀wé yẹn, gbogbo àwọn balógun, bàbá láti rí bàbá balógun, aláǹgbá, mọ́gàjí, àwọn imams, agent wọn ni wá. Àwa ni olùránṣẹ́ wọn. Iṣẹ́ torí pé kò rọrùn nígbà ní ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, wọ́n fẹ́ di nígbà wá ní ẹ lọ lè pé mọ́gàjí wa, ẹ pa àà ẹgbẹ́ ìdàgbàsókè wo ní bẹ ní ìlú wọn àyànjú rẹ̀. The only thing ni pé ibi tájọṣepọ̀ yẹn ti ń rọrùn tó fi rọrùn fún wa ni pé ara nǹkan tí à ń try láti ṣe nínú ẹgbẹ́ ìdàgbàsókè ọ̀dọ́ yìí ni pé ṣe láwọn tán wá láti Mòrò àti Àṣà tó wà lọ́ndà local government wa, àwọn ọ̀dọ́ yìí a tún fàṣìkò yọrọ gọ́ọ̀mẹ̀ntì náà, a sì need the more opportunities for that area. They are part of us, we are together, but torí distance tó wà ní àárín àwa pẹ̀lú wọn, ìfàsẹ́yìn díẹ̀ díẹ̀ ń dé. That's why bá lọ wo record IYDA ẹni tó.
With the COVID and everything, almost each and every one of them complain about money. We all know that. Even if the money is not, it's somewhere. Nobody knows where it is. How have you been able to get funding for all those things?
That's a big task. Honestly, it's a big task. But still, we thank God. There are still some people who love this community. Inside their heart, they love this community. And then they love to give out. But at times, they may not know who is reliable. They always look for those who are reliable. They want to give out. They want to assist people. They want to help people. But they want the right channel. There are some people in this community. They are son and daughter of this community. When we reach out to them, we explain things to them. This is what we are doing. We want you to assist our people. We want you to help them. They need this, they need this, they need this. So when we talk to them, they are always ready. We seek from philanthropists and at times from the government. You know, we've said the last empowerment, the NDE, the slots is from the government. 10 million. You know, an individual can also give that sum of amount, but still, the government, from the government and from the philanthropists, those who love this community, who are willing to help. So when we reach out to them, we talk to them, this is what we need. We want you to come to the aid of our people. We have a lot of issues. So they are always ready. The IYDA, when we started from the beginning, we used to donate from our own purse, the little ones we have, we contribute among us. But now, we are still doing that. We call some members financial member. We are still contributing monthly basis, weekly basis. Still, we have those who can give us. When we go to them, they are always ready. This is what we need. We get money from philanthropists, the government at times. Presently, the NDE slot is totally from the government. We've facilitated it from the government. You know, NDE is not an individual organization. It's government owned something. So from them, we got this. That is where we used to get our sources.
Ẹ ṣeun gan. Ẹ jẹ́ nígbà tí wọ́n fìbọn gbàjọba, a bá wọn lò. Nígbà tí wọ́n fi ká gbàjọba, a bá wọn lò. Nísìnyí, ká dúpẹ́ fọlọ́run pé àwọn tí wọ́n lù bọn àtàwọn tó lù ká, gbogbo wọn, àwọn tí Ọlọ́run ní ṣẹ́kù kò sẹ́wọ̀n kù, àwọn tí Ọlọ́run ti mú lọ́dọ̀, kí Ọlọ́run bá wa mójú kúrò ní láì fi oníkálukú wọn. Báwo lẹ ń ṣe pẹ̀lú àwọn ọmọ Ìlọrin tí wọ́n ti rọ́wọ́ họrí? Èmi fẹ́ dárúkọ abẹ́mọ̀nú ara yín.
Bí tí à ń ṣe.
Báwo ni àṣepọ̀ yín pẹ̀lú àwọn ọmọ inú Ìlọrin tí wọ́n ti rọ́wọ́ họrí?
Tí wọ́n ti rọ́wọ́ họrí, ẹni pé tẹ́ bá gbọ́ reply president wa tí wọ́n sọ pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì, bóyá kí n sọ díẹ̀ ní ibi tán sọ, because èsì ti wà ń bẹ̀. Tó bá ń pè yẹn ní philanthropist, philanthropist in the community, ọmọ ìlú náà ni. Tí ó bá fọwọ́ rí wọn ní pé philanthropist o. Téèyàn bá fọwọ́ rí dáadáa, tí bá ń pè rẹ̀ philanthropist, wọ́n padà máa dá oúnjẹ fóun náà ni. Ẹni tó philanthropist, Ó ní lọ́wọ́ ni ní fi ń ṣe. Ẹni pé president wa ti sọ bẹ́ẹ̀, but gbogbo ẹni tó bá ga, tó bá dáa fún nínú ìlú yìí, tó bá rọ́gbọ́n dá sí, tó họ máwọn kan lọ́wọ́, àwọn ọmọ ni. Bọ́ bá rọ́gbọ́n dá sí tí ò fẹ́ wúlò látara táwa gbé lọ́wọ́ tá a mọ̀, wọ́n lọ àná ni o. Ẹ́ wọn ò lè mú nìyẹn. Wọ́n bá escape ní àwọn pẹ̀lú wọn, pẹ̀lú àwọn ọmọ Kọ́lájọ lọ́la tí wọ́n bá ní part nínú ìlú yìí. Àwa náà ń sọ fáwọn ọmọ wa, gbogbo ọ̀dọ̀ àwọn táwa náà ń dé tá a fi ń ráwọn èèyàn kan ṣàánú ajá àwọn kí Ọlọ́run táwa náà bí nísìn kí wọ́n mọ̀ pé bàbá alágbájá ní ràn wá lọ́wọ́ o. Ayé tiẹ̀ ti dáyé, inú mi dùn bẹ́ẹ̀ ṣe lo àdírẹ́sì, pé bẹ́ẹ̀ ṣe àdírẹ́sì ọ̀rọ̀ láyé ìgbà tán ń fi ìbọn gbàjọba àti láyé ìgbà tí wọ́n ń fi ìka gba. Bó tiẹ̀ ti kò sólóṣèlú mọ́, aráàlú ló kù báyìí. Àtọkùn, kò sólóṣèlú kankan níbi kankan, aráàlú ìka tí ń ṣiṣẹ́, aráàlú yóò sọ tí wọ́n fẹ́. Ibi tá a gbé àwa gbé bọ́ọ̀lù, ẹnìkan wá fún wa bọ́ọ̀lù ní IYD, ẹ̀sùn kún pé yàwó because àwa la request o, wọn ò bùn wa lómi, wọn ò kàn bùn wa bọ́ọ̀lù. IYD ló ṣe study wọn bẹ́ẹ̀ yà sẹ́yìn ilé ìbò, àṣewádìí ìjìnlẹ̀ wa tó pé àwọn àdúgbò kan bẹ, àwọn ìlú kan bẹ tí ìyàwó mi ń jẹ níbi tí ọjọ́ orí ìlú Kwara dé yìí àti Ìlọrin yìí, kò yẹ kó máa gbé garawa kí kó máa ró sọ mẹ́yà mọ́ ní gbogbo bí kankan lẹ́mìrètì wa yìí. Àwa sì ń ṣiṣẹ́ tó Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀ tí ó eradicate yẹn, because á jẹ́ kí ìjọba tó bá yìí láti fẹ́ ṣe gbogbo ẹ̀, àwa mọ̀ ibi tí wọ́n gbé gbà. Lára àwọn tán ga tẹ́ wí yẹn, ọmọ ìlú kan ló fún wa ní bọ́ọ̀ méjì, ọkọ àtìyàwó Muhammed Sọlú Ajara Mọ́kà Sọlú. Wọ́n ní àmọ́ àwa la mọ̀ ẹ́ philanthropist ní ọmọ Ìlọrin. Ọlọ́run sì sànù rẹ̀, wọn bá tó abẹ́ lọ́run kó ga. Ọmọ Ìlọrin kan ló fún wa ní bọ́ọ̀ méjì, Akeem Lawal. Ṣẹwárí ọ̀rọ̀ IYDA, ọ̀nà bàtà ń gbà ṣàṣeyọrí, àwọn kan bẹ wọ́n tó bí márùn-ún sí 10, àwọn ní the largest share holder. Tó bá gbé à ń ṣe pé ẹ péré ń bẹ, ẹ wá lè rí ibi tá a ti dákọ̀ wọn. Tó bá ní 80% of achievement wa, àwọn ọmọ Ìlọrin kan ní ètò ẹ̀tọ́ wa ti olóṣèlú ọlọ́kẹ̀kẹ́ wọn ni. Àwọn wá rẹ́dí pé gbogbo ń tá a bá fẹ́ ṣe, àwọn ọmọ support wa, ẹ má dàpọ̀ àwọn. Kódà wàhálà wọn wà láàrin àwa pẹ̀lú wọn pé ẹ jẹ́ aṣọ pẹ́yìn lẹ́sẹ̀ lé à torí tọ́lọ́run ní mí ṣe àtorí ìlú mi o, bẹ́ẹ̀ bá ti wá dákọ̀ mí ìní ṣe mọ́, mo fẹ́ ṣe nítorí tọ́lọ́run tó. But in tó wà bẹ́ẹ̀ ni pé kò lè bò tó bá partner pẹ̀lú IYD tó nítorí tọ́lọ́run, táwa náà gbà torí tọ́lọ́run tá a sọ, tó bá yá yóò wù, yóò jáde, Ọlọ́run ó bomi sí fúnra rẹ̀, yóò hàn pé lágbájá ló ṣe báyìí. Kéèyàn máa fún yẹn ní ₦1.7 million individual ọmọ ìlú yìí pé ẹnu ọ̀nà of empowerment. Ẹnìkan wà láti lè kọ́dí and empowerment a máa ń ṣe ìdáná program wa kan ní lára program tá a máa ń ṣe. Ẹnìkan ṣoṣo ní máa ń sponsor annual láti lè kọ́dí wa empowerment wa. Tí a bá lẹ́yìn tí ń fi kún bóyá lọ́dún yìí lára àwọn kan fún wa kún. So gbogbo ọmọ Ìlọrin tó bá ga gẹ́gẹ́ wípé wọ́n bẹ lókè, àwọn mùsùlùmí náà wọ́n mọ̀ gbọ́ wa báyìí. Ẹni tí ń ṣe ti mọ ẹni tí ń ríra rẹ̀ pé èmi náà ń dá sí i. So ẹni tí ò tí ì mọ̀ ṣe àbí táwa la àti dé ọ̀dọ̀ rẹ̀, tó bá ti mọ̀ pé wọ́n ń ṣe, ẹnìkan mẹ́ta fún ní award recently, àfún l'award, lára award wa ló wà nínú gbogbo ẹni tá a fún l'award. Ó ní reason, ó gbọ́dọ̀ ní one paragraph kan tá a fi summarize àṣeyọrí rẹ̀ tí ipa tó ti kó sí community wa. Ẹnìkan wà wà bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n tọ́kì tẹnìkan, kò sí kí mẹ́jì ká gbọ́ bẹ́ẹ̀. Sheriff Sagaya, Sheriff Sagaya kò tí ní òun àti IYD, ẹgbẹ́ ìdàgbàsókè ọ̀dọ́ wa yìí, kò tí ì gba fún wa ní kẹ̀kẹ́ wa àjọ lájọṣepọ̀ kan nígbà gbígbà COVID tá à ń fáwọn èèyàn lóúnjẹ, táwọn gbọ́, táwọn náà fún wa, àwọn afẹ́ fún wọn l'award. Ìgbà tí IYD fẹ́ táwọn committee wa jáde lọ láti mọ̀ kí ni wọ́n ti ṣe sínú ìlú, a ti sọ̀rọ̀ pé ẹni yìí ń touch life àwọn èèyàn across board, kọ̀ọ̀kan gbé gba IYD ni káròdì máa sọ kárò aṣọ mọ́dì kí ló dàdí mọ́ gbogbo kí ẹ bá ti ń ṣe òun ṣe fáwọn náà nìyẹn, kí ṣe dandan kókó fún IYD. Àwọn méjì kan tó fẹ́ ṣe empowerment lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn méjì kan fẹ́ẹ́ ṣe mọ̀ gbọ́ wọn àti rí ẹnìkan wọn ti pè wá pé òun fa IYD ní slot márùn kan, òun fún wa ní mọ́sìnì ìránṣọ, òun fún wa ní ẹ̀rọ lọ́ta kan, òun sì fún wa ní cash empowerment kan.
Ká fi ṣe empowerment míì tó bá tó kù. Ẹnìkan náà ń wọ́n mọ̀ tó náà fẹ́ ṣe empowerment tó pé yóò pe IYDA pé ẹ̀yin náà tún gba slot. So téèyàn bá ti ga, tó bá jọmọ ìlú àbò rọ́wọ́ họrí ọ̀rọ̀ gbogbo làwọn mọ̀ ṣe. Tó bá yẹ kó fẹ́ ní pé àwa pẹ̀lú, you can't do without media. Tàwa ń tà mọ̀ ṣe jù tó bá ti fẹ́ ẹ wọ́n sọ pé báwọn kan sọ pé ẹ má dakọ̀ mi ò torí tọ́lọ́ ni. Àwọn míì ò wá ní sọ sẹ́ni tí ò bá ti sọ òun kò sọ pé ká má dakọ̀ òun, kò sì ní àdakọ̀ òun, ó wà ní in between ni. Ààrẹ dì láti jẹ́ kọ́lọ́n gbọ́n yàtọ̀ fún pé ayé ọmọ pé ń ṣe Ọlọ́run gbọ́ gbọ̀gbọ́ ta láwọn mission board ló fún wa àwọn àfọ̀tán àtúwá ní ẹgbà ẹ̀sìn sàrà ń bẹ ẹni yìí ṣe dáadáa fún ẹ bá wa bẹ lọ́wọ́ fún. So téèyàn bá ready láti partner pẹ̀lú IYDA, tó bá rọ́wọ́ rí, tó bá ready láti fún lù níta tẹ́fẹ́ máa ṣe ń sìn ní bí irú omi bọ́ọ̀wù yẹn, bí school kan ò láwọn ọmọ òrílẹ̀wé kọ́ òrígbà ṣe. Government cannot do everything. Kí ìjọba ò lè ṣe gbogbo nǹkan tó bá fẹ́ kí ló develop o. Ìjọba ó ṣe part, ìjọba ló ní percentage tiẹ̀ tó pọ̀ ni, aráàlú ní ibi tẹ́ẹ̀kẹ́ ti ṣe. That is why essence of this kind of community tá a ṣe ẹgbẹ́ ìdàgbàsókè ìlú is not profit making association. Tẹ́nìkan wà gbé ọ̀yọ̀kùn ti ní ìbá àwọn èlò lákàntì irú ẹgbẹ́ báyìí, ẹ gbọ́dọ̀ ní ó gbọ́dọ̀ ní iye owó tẹ́ gbọ́dọ̀ ní lákàntì, because ntẹ́lẹ̀ render assistant tẹ́lẹ̀ render ẹ fi assist àwọn kan ní bóòlù ẹni kó ṣe dé nísìnyí pé, ah, ẹ dákun torí tọlọ́run kì í ẹ dákun yín tẹ́ bá ń gbọ́ wa, kì í ṣe pé tẹ́ bá tẹ́sí mẹ́ta ló ń lẹ̀ báyìí àti ìsẹ̀bá mẹ́ta o bàbá rí mi lókù. Kẹ́ni wá ní pé, ah, ọmọ mi lọ sí wọn fẹ́ sọ operation fún kí ẹgbẹ́ ìdàgbàsókè òdò wa ní lápèjì wa níbi 500,000 lákàtà ẹni wọ́n wá 100,000. Ẹ wá ní, ah, torí bàbá dọdún tí mo wà fẹ́ ṣe kí ni o, à ní fún yín lówó, ẹ ní fún wọn lówó, ẹ ràn lọ́wọ́. Emergency ni wọ́n ń pè ẹni láti ṣe. Ọmọ kan rí ń kiri ọsàn, ń wá ń dààmú káàkiri. Ẹ wá pè ń bí ọsàn títà bẹ́ẹ̀ ṣe gbé èbó yìí, ọ wá gbé èbó bẹ́ẹ̀, ń wá ń ṣe èbó filefile ọ̀ka. Kí ló dé tó lọ skul tó fi ń kiri ọsàn káàkiri? President wa wá bí mo fẹ́ lọ iléèwé, àmọ́ àwọn òbí mi ò ní tá a bá kiri ọsàn yìí à ní rí iléèwé lọ. Èló ni gbogbo ọsàn tó ń kiri? 500. Èló lówó skul? Skul wo lọ́nà ọjọ́ skul ti gbé pé president àtọ̀dà kò sí nǹkan mọ̀ bọ̀ wá sí kíláàsì admin ẹ ọmọ yẹn tẹ̀lé lọlé, ẹ ṣètò bí owó iléèwé rẹ̀ bí ó ti fi parí. Tó bá parí tán, ẹ gba WAEC fún, tó bá gba WAEC fún tán, ẹ gba JAMB fún. Káwá lówó lákàntì, káwá lówó lákàntì, káwá fi pamọ́. Irú ọmọ yẹn kí làwọn tí ó dà lọ́la. So ẹni tó bá fọ́ rí tá a bá mọ̀, tá a bá lọ bá, kò wá sẹ́ni tó fọ́ rí táwa lọ bá, tó bá sá fún wa lọ́dún yìí, kò ní sá fún wa lọ́dún tí ń bọ̀. Torí tí òfin ní sá ni pé n tá a ṣe IYDA ṣe ètò kọ̀rọ̀ wọ́n là lọ́dún yìí tá a ṣe program eré afẹ́fẹ́ làwọn bọ̀ wá sọ nítorí kára àwọn èèyàn lọ́wọ́ àṣírí nítorí kárí ká fi ṣe àwọn statement ibì kan. Wọ́n ti fún wa, àwọn kan fún wa lẹ́rọ̀ lọ́ta, wọ́n fún wa machine. Àwa ní agbọ̀rọ̀ tó ń rà sí, àwa lọ kún owó tá a nílé àtúwà fi rà. Àwa rà tán, adójú agbo ní màá kàn sí yín ní màá ṣe ìgbà tí èsì profit making kò bí wa nú. Ọlọ́run tó mú míì wá tàbí ṣe fáwọn tó kù aláwọn list àwọn tí à ń jẹ tá a fẹ́ràn lọ, tá a rí pé jẹ ní case ni wọ́n torí tọlọ́run, kì í ṣe pé torí pé mo mọ̀ rí ẹ jẹ́ kó rí Abdullahi anything Abdullahi níbi program wa, kábùláì wa pọ̀ lọ́mọ ẹ̀fọ́ lọ́mọ sàlẹ̀ ọjà ní lọ́fíìsì, àbíkẹ́ wa rí jàgún mọ́ níbi list, àbíkẹ́ rí ààrẹ, àbíkẹ́ rí ọ̀tán. Ilé láti kẹ́sọ̀ lóde lóòótọ́ o, but èyí tán rà wá lásìkò yìí á pín káàkiri èèyàn ni. So à ń bá àwọn tí wọ́n fọwọ́ rí àyàn lájọṣepọ̀.
All right, thank you very much. This last, I mean, our time is fast spent already. I think I have two questions on my list, and I will share it with the two of you. The one I'm going to say now is very, very, very close to the one I just said now. Friend, like when we started, I mean, you talked about some people in Ilorin that, I mean, some people from Ilorin rather, that they're looking for people they can trust.
Exactly.
How about some people that they, what they are, I mean, they are in the diaspora. Let me say there are some around, there are some in Nigeria, some are not in Nigeria. What is your advice for those ones that are not in Nigeria, or even if they are in Nigeria, or maybe they are somewhere nobody is seeing them?
What would be your advice for them?
Like
Like Ilorin, the Ilorin, I mean, the people of Ilorin in diaspora.
Okay.
What would be your advice for them?
Okay. People in the overseas.
Yes.
Like I said, there are a lot of people. They are from Ilorin, they are not in Ilorin. They are indigene. So they like to assist people. They want to help, but they don't know the right channel. So we are using this medium for them that in Ilorin, there are a lot of people who need their help. They want them to come to their aid. Like this program now, I know go viral. This is online something. So if people in diaspora can see us, can hear us with this program. So we want them to come to Ilorin Emirate Youth Organization. We have our own channel. We know how we do our things. This is the right channel for them. This is right body that if they really want to assist their people, they should come to Ilorin Emirate. We are the right body who can assist our people. They come to us, you know, we have list. We have a lot of people who really want, they need their help. They want people to come to their aid. They are suffering. Because you're on the online, we don't want to mention names. We don't want to mention areas. There are a lot of people that are suffering. We have so many hospital bills. They want us to come to their aid. They are sick. People, they cannot feed themselves. To have three square meals is a problem. We have a lot of them. The Asa people, the Moro, even the Ilorin, the metropolis, there are a lot of them. So we cannot do this alone. That is why I said we seek from those who have it. So, and I'm using this medium again to tell those in diaspora that there are a lot of people here in Ilorin. If they really want to help, they should come to IYD. If they want to assist the people, this is the right channel for them to assist their people. So,
All right, thank you very much. Alhaji, lẹ́ẹ̀kan àti nǹkan tá a sọ kẹ́yìn lẹ́nu àlè sọ tán.
Bẹ́ẹ̀ àtùmọ̀ wá jọ mi.
Ẹ pé èdè kan lẹ́ẹ̀kan, ẹni bàbá. Gẹ́gẹ́ bí ọmọ Ìlọrin, èmi mọ̀ tí mo bàbá tẹ́ wí.
Ok.
Ẹni tó bá dàgbà nílé ní jẹ́ bàbá. Àmọ́ tí irú ẹ̀yin bá sọ pé bàbá, èmi mọ̀.
Ok, ẹ̀mẹ́ni tí ń dà ẹ̀.
Èmi mọ̀ ẹni tí ń jẹ́ bàbá. Gẹ́gẹ́ bí gbogbo nǹkan tẹ́ ti sọ pé ìgbà tí IYD ó gbéra, ìgbà tí ẹ jùrùkọ àti gbogbo tẹ́ bá rìn, gbogbo ẹ̀ ní bàbá mẹ́sì. Ẹ dákun, kí lẹ́ bá wa sọ lórí bàbá àti kí lẹ́ bá wa sọ sí bàbá lórí ètò yìí kí a fi kásẹ̀ gbogbo ẹ̀ lẹ̀?
Ọlọ́run jẹ́ mi ọ̀gbọ́gun kọ́ gbà sàárà ọba. Ẹni tó bá close máa fi wa dáadáa palace ọba, ẹ bá ní Ọlọ́run kó jẹ́ mi yín ogún, Ọlọ́run kó gbà sàárà yín. Ẹ bá ti wí bẹ́ẹ̀ torí pé ọba ti wá ń ṣe sàárà gan-an, kì í ṣe sàárà àti ẹ̀yìn eré afẹ́fẹ́ yìí máa ń rí ni máa pé ọgbà bẹ́ẹ̀ àbáníkíjọ́ ìfẹ́ ìjọba wá gbà tí bàbá bá ṣe sàárà, torí tínú wọn máa ń dùn sí ni pé tẹ́yìn bá sọ pé Ọlọ́run jẹ́ mi àwọn ogun, Ọlọ́run gbà sàárà yín, àwọn mọ níwọ̀n bá tí wọ́n ń ṣe sàárà náà kan wọ́n ti rí wa yìí. Òpin sàárà kọ́ yìí tí wọ́n ti lè wo ọjọ́ iwájú tí wọ́n sì rí láti bí ọdún 5 sísìn. Ẹ wá wo iye tá a ti rí bí achieve nínú ìlú yìí látàrí pé wọ́n sọ pé ká dẹ́gbẹ́ ilẹ̀ Ọlọ́run bá gbà sàárà wọn.
Àdúrà ló ti gbà.
So èyí tí mo fẹ́ sọ fún bàbá ni pé Ọlọ́run kó jẹ́ mi wọ́n gùn, wọ́n sì wọn lọ́ba bòmí, kó jẹ́ ìlú ó tún dàgbà sókè jù báyìí lọ lásìkò wọn. Àdúrà bàbá sí àwà sí gbogbo òlú tó máa ń ṣe gbogbo àtàwọn àdébẹ̀ pé Ọlọ́run ó ṣe gbogbo yín léèyàn. Wọ́n láwọn tó bí àwọn ti ṣàdúrà, wọ́n ṣàdúrà mọ̀, wọ́n ṣàdúrà àṣírí bíbò, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló ti ṣe lọ́rin nímọ̀, à ń ga àṣírí wa ń bò. Àmọ́ lásìkò tàwọn, àwọn fẹ́ kọ́ lóun ṣe lọ́rin nílùú olówó. Àmọ́ wà lè hàn ẹni tó bá mọ bí Ìlọrin ṣe rí lánàá kí wọ́n tó jọba yóò mọ̀ pé àdúrà tí bàbá yẹn ṣe ń gbà tó débẹ̀. Àwọn mọ́tò kan bẹ kọ́bọ tó kọ́ba lọrin tó wà ń bẹ̀ yìí, bàbá wa kó tó débẹ̀, àwọn yanjú wo nílùú mi ni pé ẹ̀rọ kọ́ bọ̀bìnà. Bàtà wọn dé, wọn wá gbé ọlá wa, wọn gbowó bọ́ àpapọ̀, wọn wá bẹ lọ́rùn rẹ̀ fún ọmọ ìlú náà, ọmọ ìlú tó ní, ọmọ Ìlọrin tó ní owó wà o. Bóyá Ọlọ́run kẹwàá ní Nàìjíríà lónìí, ní Nàìjíríà nínú ìlú tó ní owó, Ní ọmọ ìlú wo ni ọmọ Kwara, ọmọ ibo ni ọmọ Ìlọrin wà lè hàn àdúrà wọn gba àdúrà tó máa ń ṣe fún wa làwọn náà máa sọ fún wa pé kọ́lọ̀ ń jẹ́ mi wọ́n gùn, wọ́n pẹ́ fún wa, kó ṣe wọ́n ní arúgbó ọba. Tó bá ti ṣe wọ́n lárúgbó ọba tálẹ́mi ń bẹ tálàfíà wà àti gbogbo àwọn bá ń gbọ́lá wọn, àwọn olóyè wọn kánlẹ̀, àwọn àìmọ̀ wọn lábẹ́ wọn bẹ́ẹ̀ láti bàbá chief imam kánlẹ̀. Ọlọ́run kó jáde àwọn kálukú wọn gbà. Ìlú Ìlọrin, Ọlọ́run kò fi wá lọ́kàn balẹ̀. Agbègbè Ìlọrin, Ọlọ́run kò fi wá lọ́kàn balẹ̀. Gbogbo Kwara lápapọ̀, àdúrà ọba ni tó bá fẹ́ ní sọ fún yín o. Gbogbo Kwara lápapọ̀, Ọlọ́run kò fi wá lọ́kàn balẹ̀. Kwara State Government, Ọlọ́run tí wọ́n láṣeyọrí tó dáa. Gbogbo àwọn ọmọ Ìlọrin tó wà káàkiri káàkiri, ibẹ̀ láti di chief of staff, ọmọ Ìlọrin tó ga lókè báyìí nísìnyí, gbogbo ẹni tó bá ga míì ọ̀gá lábẹ́ chief of staff ọbẹ̀ láti rí rẹ̀, kọ́lọ̀ tí wọ́n láṣeyọrí tó dáa, kó rí oore Àbújá kó wá ìlú yìí, ministers. Àmì ẹni pé bàbá yìí mọ ọ̀rọ̀ tó ní láyé ìgbà tó ń fi ìbọn gbàjọba àwọn àmẹ́, ó ní láyé ìgbà tó ń fi ìka ṣe ìjọba àwọn àmẹ́, àwọn àmẹ́ o. Ọlọ́run kó wá jẹ́ kí ìlú yóò tún dàgbà sókè sí jù báyìí lọ. Àwa tá à ń ṣe lé ní àní jù síbẹ̀ nípa ọ̀rọ̀ mi lábẹ́ àdó ọba lọ́rin. In the next 3 years lásìkò tá a wà yìí, àwa kọ́ la mọ̀ wá báyìí o. Láyé wáyé àwọn kan náà tún mọ̀ wà ń bẹ́ẹ̀ tó wá àfàsíkírọ̀ gbọ́ ọ̀dọ́ àdúgbò kọ̀ọ̀kan kún rádìrà ní IYD, kájọ fọwọ́sowọ́pọ̀ ká gbé ìlú yìí ní sí òkè sí jù báyìí lọ. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Thank you very much. That will be where we're drawing the curtain today on your program, Your View. Today, my name is Isiaka Abdulkadir Laiwola, as you always know. Thank you very much. Alpha Stay blessed.